Gbọ́ mi, mo súre fún ọ lónìí. Ọlọ́run kó ṣe ọ́ lóore àpèwáwò. Mo súre fún ọ lónìí. Ọlọ́run kó ṣàánú fún Ọlọ́run kó fi ire wá ọ rí. Ọlọ́run kó ṣí ìwé ìrántí kàn ọ́ sí rere. Ọlọ́run kó sọ ẹ̀gàn rẹ di ògo. Ọlọ́run kó pa omijé ìkorò rẹ ní ojú rẹ. Ọlọ́run kó mú ayọ̀ padà wá sínú ayé rẹ. Ọlọ́run kó mú ọ gbàgbé àwọn ẹ̀sín, àwọn ìpọ́njú, àwọn ìjákulẹ̀ àti àbùkù nínú ayé rẹ. Ọlọ́run kó mú kí ìgbà ọ̀tun sí rere kó dé bá ọ. Kọ́lọ́run kó sọ ẹkún rẹ ìkọ̀kọ̀, kó sọ ọ́ di ẹ̀rí gbangba. Ọlọ́run kó ṣàánú fún ọ. Ọlọ́run kó mú kí àkókò rẹ kí ó tó fún ire. Ọlọ́run kó mú kí àkókò rẹ kí ó tó fún ẹ̀rí. Ọlọ́run kó ṣíjú ire wò ọ́. Ọlọ́run kó ṣíjú àánú wò ọ́. Ọlọ́run kó rántí rẹ sí rere, kó sì mú kí ìgbà rẹ kí ó kàn ọ́ fún àánú. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Tó bá jẹ́ pé ìwọ ló làdúrà yìí, rí wípé o ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta, kó sì share rẹ̀ fẹ́lòmíràn. Yóò dára fún ọ.